Káàárọ̀, mo kí ẹ̀yin títẹ́ ní ọmọ ológo tó gbáàsì. Ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ fúnra wa, ẹ jẹ́ gbéra wa tìràbáyé. Murphy Àfọlábí ti kú lánàá. Bẹ́ẹ̀ ni, ó ti parí iṣẹ́ tiẹ̀ nílé ayé, àmọ́ gbogbo iṣẹ́ rere àti iṣẹ́ takuntakun rẹ̀ tó ṣe, ẹ dákun, kí la fi san fún ìbéèrè, question mark. Now, ẹ jẹ́ ká sáré jọ sọ̀rọ̀ kankan lórí àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Wọ́n ti ṣe candle night fún Murphy Àfọlábí lánàá, ní tí mò ń dúró fún nìyẹn. Ṣùgbọ́n lẹ́ẹ̀ni ńkọ́, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ní wọ́n ṣe award, orí award kan tí wọ́n ṣe ní ìjẹta òní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ìyẹn African Magic Viewers Choice Award, AMVCAST tí wọ́n ṣe, AMVCA tí wọ́n ṣe, yes, AMVCA tí wọ́n ṣe, award tí wọ́n fún àwọn ènìyàn, àwọn òṣèré àtàwọn tó ń ṣe skit, àwọn gbajúmọ̀ tí wọ́n ń ṣe àwọn yẹn, àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, àti gbogbo àwọn tó máa ń fúnyàn ní award. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣe rí, tí ẹ bá tá bá fẹ́ fúnyàn ní award, àwọn tó bá ṣiṣẹ́ takuntakun, àwọn tó ṣiṣẹ́ dáadáa, àwọn tó jẹ́ wípé ẹ kò sí role tí wọ́n lè play. Mo rẹ̀ pé mo rí nírí pé bóyá àwọn tí wọ́n ń ṣe ẹ, àwọn tẹ́ ẹ fún l'award sì ni àwọn tí wọ́n ń ṣe, àwọn tó wà lórí Netflix. Yes, ó rẹ̀ pé àwọn tó wà lórí Netflix lẹ́ẹ̀ pé ńlẹ̀ ń fún ní award, kò kí ṣe àwọn tó jẹ́ gbajúmọ̀ òṣèré, because kì í ṣe pé àwọn tó wà lórí Netflix yẹn ńlẹ̀ máa máa fún l'award nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe skit, skit mélòó ni ẹlòmíì wọ́n ń ṣe? Àwọn skit míì tẹ́lòmíì ń ṣe, kò sí ẹ̀kọ́ kankan téèyàn lè rí kọ́ nínú ẹ̀. Kò sí ẹ̀kọ́ ẹyọ kan nínú skit míì lẹ́yìn comedy kẹrẹ́rìn. But àwọn eré míì wà tó jẹ́ pé ẹ sì máa rí àwọn ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀, láwọn eré tó jẹ́ pé wọ́n máa lo hours, wọ́n ní iye owó tán lò. Ẹlòmíì lè mú fóònù ẹ̀ nísìnyí kó ṣe skit, kó ṣe skit, kó kàn post síta. But àwọn tó ń ṣe fíìmù bí àwọn Yíbò, àwọn Bollywood, àwọn, yes, àwọn Nollywood tó ṣe ti Yíbò àtàwọn Yorùwood tó jẹ́ ti Yorùbá tí wọ́n ń ṣe fíìmù, àtàwọn Haúsá tó jẹ́ pé wọ́n ní hours tí wọ́n fi ń ṣeré, ọ̀pọ̀lọpọ̀ máa lọ sí location. Ẹlòmíì gan wọ́n máa sa oúnjẹ jẹ lórí ìnàró nǹkan tó lè jẹun. Ẹlòmíì máa débẹ̀, ara rẹ̀ ò ní balance mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti lo oògùn ojú àti ara síbẹ̀. Àsìkò tí wọ́n wà láyé tó yẹ kẹ́ ẹ appreciate wọn, ẹ ní ṣe. Nígbà tí wọ́n bá wá kú tán, ìgbà yẹn lẹ́wàá máa ṣe, "Ó sì ṣoore fún mi o, kódà òun ló jẹ́ kí n wá sílùú Èkó, kódà public figure tí mo jẹ́ lẹ́nìí, òun ló jẹ́ kí n jẹ́. Tí kì í bá ṣe paṣẹ lágbájá, àwọn èèyàn ò ní mẹni tó ń pè ní lágbájá. Ìgbà tó fẹ́ direct fún mi tí ń lówó lọ́wọ́ ní kí n mú." Kì í ṣègbà yẹn lẹ́ máa sọ super story ìtàn Maria ló bí Jésù. Ìgbà tí wọ́n bá wà láyé, oore tán bá ṣe nínú ayé yín, ẹ appreciate wọn. Mo rí Ibrahim Chatta, mi tí ì rí ẹlẹ́gbẹ́ nínú Yorùbá movie. Ibrahim Chatta, àwọn ẹlẹ́gbẹ́ wa o, bọ̀ nínú àwọn tán jọ jẹ́ sàwáwù. Ok, Ọdúnládé ò lè ṣe babaláwo, ó níbi tí Ọdúnládé gùdù tiẹ̀ sí. Murphy Àfọlábí lè ṣe babaláwo, ó lè ṣe àfà, ó lè ṣe pásítọ̀, ó lè sọ ọlọ́pàá, ó lè ṣe dìdìrìn, ó lè sọ olówó. Kò sí ní tẹ́ ní kí Murphy ṣe tí ò lè ṣe. Ó lè ṣe ọmọ, ó lè ṣe bàbá, tí ó dẹ̀ tún ṣe ró méjèèjì papọ̀. Yóò ṣe bàbá, yóò tún sọ ọmọ. Kò sí ní tẹ́ ní kó ṣe tí ò lè ṣe. Ó tún lè ṣe awo kẹ́ni ẹ wá ṣe wàhálà. Even Fẹ́mi Adébáyọ̀, ó lójú sẹ́tí Fẹ́mi Adébáyọ̀ lè ṣe. Ó lè sàfà Fẹ́mi, ó lè ní kó ṣe pásítọ̀, ó lè ṣe ọlọ́pàá. Fẹ́mi ò lè ṣe babaláwo, ó níbi tó kálukú gùdù sí. Ọdúnládé ò lè ṣe babaláwo, ó níbi tó gùdù sí. Ó ní ibi iṣẹ́ tí oníkálukú wọn wà, ṣùgbọ́n gbogbo wọn náà ní èèyàn. But nígbà tí àwọn kan bá wà nílé ayé lénìí, ẹ appreciate wọn, ẹ jẹ́ kó go wọn fọhùn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ṣé takuntakun tí wọ́n ṣe, kì í ṣe pé kéèyàn kàn máa kó máa ṣe fíìmù, but tó bá appear nínú different movie, tó sì act, tó perform well. Gbogbo wa la mọ̀ bí Nàìjíríà ṣe rí. Gbogbo yín lẹ mọ̀ iye owó tán fi ń ṣe fíìmù jáde. Ẹni tí ò bá mọ̀yàn kò lè mọ̀yàn nílé ayé tá a wà yìí. Kì í ṣe àwọn tí ò nítumọ̀, àwọn onífíìmù one one minute lẹ máa máa fún l'award. Àwọn tí wọ́n ń fi àsìkò àti ògùn ojú wọn sílẹ̀.
Ẹlòmíì àṣírẹ́dà. Ẹ wo Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ ń ṣe fíìmù gan o. Àìmọye irú àwọn yẹn, gbogbo irú àwọn èèyàn tó jẹ́ pé ẹ ti mọ̀ pé wọ́n ti jìyà. Even gbogbo àwọn bàbá tó wà nù fíìmù lénìí, àwọn alápinni, gbogbo àwọn máa nìyẹn, wọ́n ti gbìyànjú nú eré tíátà. Ẹ jọ, kí lẹ fi appreciate wọn? Ṣé gbà tán bá kú tán lẹ fẹ́ máa fi eru fẹ́rú, lẹ fẹ́ máa fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀? Ẹ̀sìn àwọn tó jẹ́ ti Yorùbá tiwa ni mò ń sọ lọ́wọ́ yìí. Gbogbo àwọn bàbá bàbá Wándé, àwọn bàbá Wándé, àwọn bàbá tó ti dàgbà yẹn, àìmọye àwọn màmá tó ti dàgbà yẹn tí wọ́n wà nínú eré tíátà, tí wọ́n ti tán ti ṣiṣẹ́ jìnnà. Ẹ jọ̀ọ́, kí lẹ fi appreciate wọn? Ìgbà tán bá wá kú tán, ìgbà yẹn lẹ́wà máa sọ story ìgbà tí wọ́n wà láyé. Ẹ wo orú Murphy Àfọlábí, ó jà fún Jagaban náà, torí mo ti expect pé ní àná ní candle night ẹ fẹ́ ṣe, mo ti wò wípé ó yẹ kí Tinubu, ẹ̀yin APC, ẹ̀sìnlẹ̀ Sanwó-Olú, ó yẹ kó ẹ ti gbélé Murphy Àfọlábí dókè. Ilé ẹ̀yẹn, èló lẹ fẹ́ fi ṣe? Ó ti ṣiṣẹ́ fún yín nìṣó, ti lọ. Màláìkà palẹ̀rẹ́ ní. Èló lẹ fẹ́ fi ṣe ilé Murphy? Irú ilé Murphy yẹn nísìnyí, ó yẹ kẹ́ ẹ ti gbé dókè. Gbogbo yín yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwọn ọ̀rẹ́, irú ẹ̀yin Murphy, Pàṣọ, MC Olúọmọ, Babájídé Sanwó-Olú, Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ṣiṣẹ́ fún, tí wọ́n pé odidi oṣù 4 ni mo gbọ́ pọ́n láwọn má nìyí fi sunú inú town hall, inú hall kiri, nítorí pé kán campaign fún yín. Wọ́n ti wá kú nísìnyí, wọ́n lè jẹ́ iṣẹ́ wọn tán ṣe sílẹ̀ fún wọn mọ́. Ilé tó fi sílẹ̀ yẹn, ṣé kò yẹ kẹ́ ẹ ti gbé dókè? Ilé tó ti kọ́ tán already, ẹ jọ̀ọ́, ẹ lè ná ₦2 million. Èló ni wọ́n ń ta cement tí wọ́n máa bá yín fi rẹ́ inú ẹ̀, tán máa fi rẹ́ ìta, rẹ́ inú ẹ̀, tán tiẹ̀ kọ́kọ́ máa bá yín rẹ́ ná? Páànù tó máa wà lórí ẹ̀, kí ló wà lórí ẹ̀? Àwọn nǹkan tó ó ti ṣe ó ti ṣe kíní, gbogbo kọ́nà tó gbogbo tó ti parí ilé yẹn náà, lẹ́yìn kẹ́ ẹ fi window sí, kẹ́ ẹ dẹ̀rẹ́, kẹ́ ẹ rẹ́nu ilé yẹn, kẹ́ ẹ rẹ́ ìta, rẹ́ iwájú, rẹ́ ẹ̀yìn, kán dẹ̀ fi window sí, kẹ́ ẹ dẹ̀ fi ilẹ̀kùn sí, kán dẹ̀ ṣe ti ní toilet. Láti ibẹ̀ lọ, àwọn náà mọ̀ ṣe yòókù wọn. Bẹ́ẹ̀ owó tẹ́ ẹ máa ẹ̀ lè ná 5 million tó kù sórí gbogbo nǹkan tó kù lẹ́lẹ̀, ẹ̀ lè ná. Ẹ̀ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ jù bẹ́ẹ̀ lọ. Gbà tán wà nílé ayé, wọ́n sìn yín, wọ́n ń tẹ̀lé yín kiri ni. Ó ti wá kú nísìn, ilé yẹn sì wà níbẹ̀. Even candle night tí wọ́n ṣe lánàá yẹn, ó yẹ ká rí inú ilé yẹn kó ti dókè. Ilé tó lòún gbà, bóyá ó gba ilé tibẹ̀ yẹn ni, at least kì í ṣègbà tó kú tán yìí tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ó da àwọn ọmọ bíi mẹ́jọ lórí àìpé mo gbọ́ pọ́n ló bí. So wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ ta àga, wọ́n á máa ta chair, àwọn ọmọ náà máa pín aṣọ mọ́ra wọn lọ́wọ́, wọ́n á máa ta bàtà ìgbà tí wọn ò bá rówó tí wọ́n fi jẹun mọ́, torí gbogbo ọmọ kọ́ ni size rẹ̀ mú. Lẹ́yìn tó jákọ̀ọ́ bí ẹ̀ ló lè ní size, ló lè lo size ẹ̀. Ẹ́ ṣé gbogbo àga, gbogbo tẹlifíṣàn, gbogbo nǹkan, wọ́n á máa pín mọ́ra wọn lọ́wọ́, wọ́n á máa tà á. Tó yẹ kẹ́ ẹ parí inú ilé yẹn, kẹ́ ẹ ti bá parí inú ilé yẹn láàrin ọjọ́ yẹn, kẹ́ ẹ fi appreciate ẹ̀mí ìmoore campaign tó campaign fún yín, ìyà tó jẹ fún yín tí ò dẹ̀ dúró jọrọ rẹ̀, ìtẹ̀lé yín tó ń tẹ̀lé yín ká màláìkà tí ò dúró jọrọ rẹ̀, kẹ́ ẹ ti bá gbélé yẹn dókè, kán wá move gbogbo àwọn àga tó wà nínú ilé yẹn, gbogbo tó kó sínú ilé yẹn pátákó, move ẹ̀ lọ sínú ilé yẹn, kí gbogbo àwọn ọmọ rẹ̀ kán lọ máa pín sí àwọn ọmọ tó yẹ pé gbogbo àwọn ìyá ìyàwó ẹnkálùkù wọn, bóyá òun náà ló ń bá wọn sanwó lé àìlónà bó everybody, wọ́n máa move síbẹ̀. Ní ìsìnkàn síbi tí wọ́n ti máa rówó sanwó ilé mọ́. Àwọn ọmọ wọn kéré, ibo làwọn ọmọ yẹn fẹ́ máa gbé? Àwọn máa dolóṣó nígbà tí ò bá sí, torí pé owó tó yẹ kí ìyá wọn máa fi sanwó, tó bẹ kó máa tó fi sanwó school àwọn ọmọ, á máa tó fi sanwó ilé. Ṣùgbọ́n tó bẹ́ pẹ́ ti parí irú inú ilé yẹn, wọ́n á move sí irú inú ilé yẹn, wọ́n máa move síbẹ̀. Kò ní sí pé bóyá wọ́n tó ṣẹ̀ṣẹ̀ ń sanwó ilé mọ́. Ìyá wọn lè máa mú gbìyànjú àtàwọn iṣẹ́ díẹ̀ díẹ̀ tí Murphy náà bá nílẹ̀lẹ̀, wọ́n lè fi máa ṣe business, wọ́n mọ̀ fi tọ́jú àwọn ọmọ wọn. Ilé yẹn, bá wọn parí ilé yẹn ń tẹ̀lé fi ṣe wọ́n lójú ayé wọn. Ẹ wò yá àbejì ọmọ aráyé tó ṣiṣẹ́ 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 náà nínú ìkíní, pásítọ̀ kan ló padà ń lọ kọ́lé fún, pásítọ̀ ló padà ń lọ kọ́lé fún, ló jẹ́ kó donílé lórí two bedroom flat. So yẹ kó rí bẹ́ẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ̀rẹ̀ jẹ́ òṣèré, ẹ̀yin lẹ́ ń tẹ̀lé wọn ká lójú ayé wọn. Ẹ máa appreciate wọn, ẹ appreciate wọn nígbà ayé wọn. Ibrahim Chatta náà tó wà láyé nìsín o, ẹ appreciate ìgbésí ayé ẹ, gbogbo iṣẹ́ takuntakun tó ṣe, ẹ appreciate ẹ. Ṣé ìgbà tó tẹ̀ bá kú tán lẹ́tọ̀ọ́ wa máa fẹ́rúfẹ́rú lẹ́wọ̀ máa tan candle olórí burúkú night kan kiri? Ẹ fi ògo fún ẹ, jẹ́ kó go wọn fún un nílé ayé. Ẹ má mú mi bú o, bẹ́ẹ̀ bá mú mi bú, màá fún ilé pè. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀kẹ́, ẹ lọ wá solution ṣe sí ilé Murphy. Ẹ̀ parí ẹ̀, lẹ́fi lè appreciate iṣẹ́ tó ṣe. Ẹ parí ilé ẹ̀, káwọn kan move gbogbo properties ẹ̀ tó kù sínú ẹ̀, àwọn ìyàwó ẹ̀, káwọn ọmọ ẹ̀ mọ́ bàdàn ọmọ tó ráre kiri kan sunlé káàkiri, sun títì kiri. Ń tẹ́mi mọ̀ tí mo lè sọ nìyẹn.
Òjòrò, òjòrò, òjòrò. Ọjọ́ tí organisation wọn bá ti gbìmọ̀ jọ, tí organisation bá ti gbìmọ̀ jọ, tí wọ́n ṣe kíni, tí wọ́n lóyún, tí wọ́n ṣe kíni, tí wọ́n gbẹ̀bí, tí wọ́n sì bí òjòrò sí each organisation, ọjọ́ yẹn organisation yẹn ò tún wúlò mọ́ fún gbogbo àpapọ̀ citizen. Òjòrò, ọjọ́ tí organisation bá ti ń sọ wípé lágbájá la máa fún, lágbájá ló support wa, ta ló wú ẹ̀ pọ̀ jù nínú award, ọjọ́ yẹn organisation yẹn ò tún wúlò mọ́. From Rilikale to Ẹ̀fẹ́ Jókù, tó fi kọ́, tó fi mọ́ Return of Jelili, tó wá fi ṣe kíni, tó wá fi gun ẹṣin kólé. Àá, òjòrò, òjòrò. It is what it is and it was what it was. You know what we're saying, fam? Òjòrò.
Wọ́n ní ilé tí wọ́n ń kọ́ lọ́wọ́ lélẹ̀, ilé wọn gangan gangan ní bíbà, ilé tí wọ́n ń kọ́ tó wà ní Kòròdú ní Àlekè lówó ní boys, òun lẹ̀ ń wò yìí. Ilé Murphy ni. Bẹ́ẹ̀ ni sàárè wọn lẹ̀ ń wò yẹn. Wọ́n ti ń gbé wọn bọ̀ báyìí. Any moment from now, wọ́n máa dé bíbà. Yes, ilé Murphy ni. Ó dùn wá gan, ẹni téèyàn òro kan kú sí láàrin 50 years to this time ní Murphy Àfọlábí. Kọ́lọ́ má jẹ́ kán pè mí mọ́. Wọ́n pè mí ní bóyá bíi one month ago náà pé Hamzat àwọn ṣe.